My people, wonders they say e shall never end. Chai, inside this life, God abeg, make you no ever allow our brothers find theirself for this kind woman wey dem dey call Wunmi. No be small thing o, my people. She think say people no dey see, she no know talk say anyhow wey she try to hide am, e go always come out. Dem no dey cover smoke now. Anyhow wey you try to cover am, e go look for a way to burst out, my people. Na inside this very update, na im dem come take talk say when Wunmi celebrate Liam birthday, say she invite Naira Marley and Sam Larry. Hey, hey, no be small thing o. Your husband dey for morgue, dey lie down there, dey seek for justice. You dey get mind dey do birthday for your pikin. Come get the mind dey invite people wey bully am when im dey alive. Hey, my people, inside this life, nothing wey eye no go see. No be small thing o. Na im dem talk say Naira Marley say e no go come, according to the news. Na Sam Larry na im come show. Now wey Sam Larry show, she dey try all her best to take dodge im face, make im face no show for inside the video. But hold and behold, people wey their eye sharp pra pra, wey dey see even more than the unseeable, come sight am o, my people. Na so dem take snap and check am for inside this matter wey I dey tell una so. And na for here, see the picture, I keep am for una make una dey see am. My people, no be small thing o. Na so this matter wey I dey tell una so, dem come sight Sam Larry. And now we all know say Sam Larry na Oba Elegushi loyal boy, wey be say na him be the most loyalest of all boys, wey be say Oba Elegushi no dey use play at all at all. Na that same Oba Elegushi wey your husband wey kpai write petition against. Now the question be say, Wunmi, what are you standing to gain in all of this? Why are you inviting the people who inflict pain on your husband before he finally kpai? What is your plan? Why are you doing all this? Those are the questions wey we need to ask, wey me I still dey ask, wey I never still get answer. Tomorrow you go come out come dey shout, Mohbad no wan make una dey do this one. You love Mohbad, you dey see Mohbad for your dream, you cannot sleep, you love him, this, that, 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 and see wetin you dey do. Kai Wunmi, I no believe say you go fit do this kind thing. If they even wake me for my dream, tell me say na Wunmi do this thing, I go swear say na lie. Guys, make una come hear update o, make una come hear wetin una never hear before. How Sam Larry take land for Mohbad house and everything wey happen for there. My dear people, no be small thing o. Make una also drop una comment for the comment section wetin una think for inside this matter, and make una help me share this video, make dem fit take see wetin dey sup for inside Mohbad house. No be small thing o. Hey, some women get mind sha, and Wunmi dey part of those women. I still remain una humble girl Rekis, and me dey bring the latest and latest ogbonge tori. Make una help me subscribe to this channel, click on the notification bell so that anytime when I bring tori tori like this, na una go be the first wey dem go notify. Make we go there, guys. Make we watch am as e dey hot.
Ah ah. Àná, ṣé kò rẹra jù? Ṣé kò rẹra ṣá? But kí ni Sam Larry wá ṣe nínú, kí ni Sam Larry wá ṣe níbi birthday yẹn náà? Kí ló wá ṣe? Mi ló ṣe ṣe wá o. But ìwọ náà ló ń sọ wípé, ìwọ náà ló ń post fídíò síta tó ní Sam Larry pé ó na Mohbad. Eh? Ìwọ náà ló post fídíò pé Sam Larry na Mohbad. Ṣé ẹni tó ń na ọkọ tìyẹ, ẹni tó jábàálẹ̀, ẹni tó na ẹni tó jábàálẹ̀ ẹ ló tún wá sí birthday ẹ lẹ́yìn tí ọkọ ẹ kú tán, tó sọ pé they have kpaid your nigga? Ẹni tí wọ́n tà fún wa wípé ó pa ẹ̀ nigga ẹ ló tún wá, tó tún gbà wọlé yours faithfully. Ìwọ ọmọ yìí, mo bẹ̀rù ẹ o, mo bẹ̀rù ẹ gan o.
Ó wá ṣe fídíò yẹn, ó wá fi ẹ̀yìn cover ẹ̀. Ó intentionally fẹ̀yìn cover ẹ̀. Ìgbà tí wọ́n wá gé fídíò yẹn sórí igbá lọ́dọ̀ tiẹ̀ lórí account Liam, torí ìwọ ló ń operate account yẹn, tó wá gé sórí igbá, ó wá yọ part Sam Larry yẹn, ó wá yọ kúrò, ó yọ kúrò. Kí ló dé? Kí ló dé, Wùmí? Kí ló dé? Kí ló tó yọ part Sam Larry kúrò? Nígbà tí ìkànnù yín, tí ìkànnù yín ara àwọn distractor tó tún wá sí abẹ́ comment section, ah, ó ní ṣe Sam Larry tó ń ṣe ọjọ́ tó ń ṣe naming ní àná, ó ní Sam Larry ń ṣe naming níjọ́ tó ń ṣe party. Gbogbo yín báyìí pátá, Ọlọ́run ló máa dá ẹjọ́ fún yín, Ọlọ́run ládájọ́ fún yín. Then Wùmí wá o, kí ló dé? Kí ló tó gbẹ báyìí ná? Kí ló tó gbẹ tàyàtàyà báyìí? Bọ̀ mo rí pé ó jẹ́yàn kan tó lómi lára náà. Kí ló dé tó ti ya sáré, tó ti dry? Máa mú mi dáadáa o, Wùmí, mú mi dáadáa, kó dẹ̀ máa sùn, kó máa sùn. Àwọn big aunty ẹ, àwọn social media mummies ẹ, ṣé wọn advice ẹ ní máa sùn o? Ó wà important, máa sùn o. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà, Wùmí. Kò sí nǹkan tó ń bọ̀ ní òkè tílẹ̀ ò gbà. Ṣó ti yẹ? Mú mi dáadáa, bó tẹ̀ sómi yẹn, jí làárọ̀, mú mi. Ó ti gbẹ jù, ó kàn gbẹ lórí òró ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? But wo sí lórí social media náà, bá tẹ̀ ṣe ń pariwo yẹn tó mọ̀ pé o ò sí lórí social media, o ò dẹ̀ gbọ́ wa. So kí wá ló dé tó wá gbẹ tó yẹn ẹ́? Kí ló dé tó gbẹ? Mo ó pé kì í ṣe pé tí Mohbad sọ tó ṣẹ́ fún ẹ, tó ní pé ọkàn ò ní balẹ̀, pé ò ní nísinmi, wípé ọkàn ò ní balẹ̀, pé tíwà tìdílé ẹ tẹ́ bá ti ń ṣe tipẹ́tipẹ́ fáwọn èèyàn, ó ní tí tòun lẹ́ máa fi ṣàṣemọ́. Mo hope wípé kì í ṣe pé o ò ní rest, ó ṣàn rest, torí as at the time tó sọ fún ọ nípò ò níṣẹ́ kankan lọ́wọ́, olóòṣìṣẹ́, olóòníṣẹ́ kankan. So èmi òbí ló yẹ kó máa sùn, kó máa jí, kó dẹ̀ máa ṣe kí n kó máa jẹun, torí owó Mohbad tó wà lọ́wọ́ ẹ̀, bó o tẹ̀ ṣiṣẹ́ for 20 years, wàá máa náwó lọ ni, wàá máa náwó lọ bí ẹlẹ́dà ni. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? And then, kí ló dé tí Àdúrà gbèmí wá gbé ọmọ dání, tó wá ń wo òkè, tó ń wo òkè báyìí, tí ò rí look Àdúrà ní? Wùmí, ṣó fẹ́ sọ fún mi pé ò rí look Àdúrà? Inú Àdúrà ò dùn. Iṣẹ́ ajé sọmọ nù bí òkò, èrò kí màmá mi yé o máa tètè wálé. Iṣẹ́ ajé sọmọ nù bí òkò, iṣẹ́ ajé ni, iṣẹ́ ajé làdúrà ń ṣe. Ṣèbí ó ti ń kọrin àbí? Ìwọ náà ló fọwọ́ sí tó fi ń kọrin. Gbogbo instrument Mohbad, ìwọ ló release ẹ, because tó bá ká ní pé kò ṣe tiẹ̀ ni, ká ní kò comply pẹ̀lú ẹ̀, gbogbo irinṣẹ́ yẹn pátá ni wàá kó lónìí, ò ní jẹ́ kó fi ọwọ́ kàn kankan. Bó ṣe rí jáńjálá ẹ̀, ó ń control gbogbo àwọn tẹ́ pé ó yẹ kí wọ́n máa control ẹ̀, gbogbo wọn pátá ló ń control. Ọmọ yìí, eku ṣojú, ó ṣojú bẹ́lẹ́kẹ́, ó ṣojú bẹ́lẹ́kẹ́, òṣèlú wúyẹ́ gbé nǹkan mi. Ìwọ torí jáńjálá báyìí, ìwọ ló ń control everybody. Gbogbo wọn tán wà nílé, ìwọ ló ń control wọn, títí kan Bella, torí ó ní nǹkan tí Bella ó ní ogun Mohbad, ó lówó Mohbad tó wà lọ́wọ́ Bella. Bella wàá sì pọ̀ àti ìdébẹ̀ ni, tá a bá roko débẹ̀ wàá pọ̀ gbogbo. Ńgbà tán bá arrest Olúwasanmi, gbogbo nǹkan tó wà níkàáwọ́ ẹ̀ pátá tó ti gbẹ́sẹ̀ lé pátá tó ṣe é dì, wàá dìde, wàá dìde lórí ẹ̀, wàá wò ó, gbogbo ẹ̀ pátá ni wàá release wọ Bella. Bella, torí mo mọ̀ pé bó ṣe ń pakú bẹ́ẹ̀, kì í ṣe pé o love Mohbad. Ṣé o love Mohbad ni? Dey play, you dey whine. Ṣé òun whine federal ni? Ṣé òun whine federal ni? You dey whine federal? Oh, ibẹ̀ ni kò jókòó sí. Gbogbo wọn pátá ni Wùmí ń control. Yes, Àdúrà ó gbúdọ̀ gbé ọmọ yẹn láti lè fi jẹ́ kí everybody kọ́ mọ̀ ẹ́ pé Àdúrà nífẹ̀ẹ́ òun, ó nífẹ̀ẹ́ ọmọ Mohbad ni Àdúrà tí Ó wá mú ìyá Mohbad, ó wá lọ sọ sínú kitchen. Ó lọ ju ìyá Mohbad sínú kitchen yẹn náà, wá ń fọ́ egungun. Ah, ìyá Mohbad tiẹ̀ ta. Ó wá ń fọ́ egungun, oúnjẹ egungun, oúnjẹ hàn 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 bí ẹni tí ò tí ì jẹ nǹkan rí. Ó wá yagbádá, ó yagbádá sọ́rùn bí ìgbà tí wọ́n bá fi aṣọ tó bá fi kọ́ igi lóko, wípé kí ẹyẹ, àwọn ẹyẹ tó máa wá ń jẹ rice lóko yẹn, pé kó má wàá máa jẹ rice mọ́. Ó wá yagbádá sọ́rùn bí ìgbà tó bá fi aṣọ tó bá fi kọ́ igi lóko. Ìyá Mohbad, ó wá dúró sẹ́ńkùnlé, ó dúró sẹ́ńkùnlé, ó wá bẹ̀rẹ̀ sí ní jẹ egungun. Ó ń jẹ egungun, ó ń jẹ egungun kẹ́yìn ẹran. Ìyá Mohbad, ìyá ẹ̀ Abọ́sẹ̀dé, ah, ó ga fún ẹ o. Ẹ bá mi share fídíò yìí. Ẹ gbogbo ẹ̀yin tẹ̀ ń sunkún pé ẹ àwọn wo ni your people, àwọn wo ni? Ẹ bá mi share fídíò. Ṣé mo invite yín wá síbí ni? Ẹ̀yin tẹ̀ ń wá, ẹ máa wá sábẹ́ comment section, ẹ máa comment.